أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم. آمين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adọ́gbẹ́ fún Ọlọ́run Ọba.
الحمد لله.
Adọ́gbẹ́ fún Ọlọ́run Ọba.
الحمد لله.
Yà sọ pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ọlọ́ọba wo ni ọba tí a dúpẹ́ fún? Ọlọ́ọba tí ó fi wá mọ̀nà pẹ̀lú àánú rẹ̀. Ọlọ́ọba náà ni ọba tí a dúpẹ́ fún. Ọlọ́mọ padà sí wa lọ́nà láéláé. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fọ́lọ́run, àwọn àtúrẹ̀ gẹ́gẹ́ fún òjíṣẹ́ ńlá anábìá Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Lẹ́yìn lẹ́yìn òjíṣẹ́ rẹ̀, àwọn òbí tó bí wa, ọlọ́mọba yọ́nú sí wọn. Àwọn àfáà àti ọkọ̀ alẹ́kọ̀ọ́, ọlọ́mọba yọ́nú sí wọn. La hawla wala quwwata illa billah. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa ọ̀rọ̀ ẹbí, ibi tá a bọ́rọ̀ dé ni ẹ̀tọ́ táwọn ẹbí ó fúnra wọn. Àti yanjú ẹ̀tọ́ tí ọkọ ó fún ìyàwó àtẹ̀tọ́ tí ìyàwó ó fún ọkọ. Ibi tí ọwọ́ àkàtọ̀rọ̀ dé, òun náà ni
حقوق الأولاد على الوالدين.
Òun náà ni ẹ̀tọ́ tí àwọn ọmọ fẹ́ gbà lọ́wọ́ àwọn òbí wọn méjèèjì.
حقوقهم قبل ولادتهم.
Àwọn ẹ̀tọ́ yìí, àwọn àbá wa pín sí méjì. Wọ́n ní ẹ̀tọ́ àkọ́kọ́ ni pé ẹ̀tọ́ tí a fún ọmọ tá a bí ká tó bí gangan. Islam dáa púpọ̀. Irú àwọn tá a fẹ́ máa ṣàlàyé yìí, ẹ̀ lè rí nínú ẹ̀sìn míì láyé lẹ́yìn Islam. Bàbá tá a sọ pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀, ẹ̀tọ́ tí wọ́n fún ọmọ wọn kí wọ́n tó bí lẹ̀tọ́ àkọ́kọ́. Àlòmíì bẹ kó tó bímọ ló ti jàǹbá ọmọ rẹ̀ tí ọmọ. Káàlùmí ó tó bímọ ló ti ṣàbòsí ọmọ rẹ̀ tí ọmọ. Sẹ́mọ̀ gbọ́rọ̀ tá ìyẹnjú ní Usratul Islamiyya, ẹbí ẹ̀sìn láyé sọ, àsọ ń pa àwọn ẹbí pálapàla. Àwọn ẹbí tó jẹ́ bí ẹ̀sìn tá fi máa dá wọn mọ̀ pé bí ẹ̀sìn rè lọ̀rọ̀ tá ìyẹnjú látijọ́ yìí. Òun náà ní pé àwọn ẹ̀tọ́ tó wá jẹ́ pá fún ọmọ ká tó bí ọmọ, òní àkọ́kọ́ fẹ́ yanjú ní òní.
نعم. حقوقهم قبل ولادتهم.
Wọ́n láwọn ẹ̀tọ́ tá a fẹ́ fún ọmọ ká tó bí ọmọ.
نعم. الأول.
Aláàkọ́ ń bẹ̀.
اختيار الزوجة الصالحة.
Wọ́n ní ká ṣẹ̀ṣà ìyàwó rẹ̀.
والزوج الصالح.
Ká ṣẹ̀ṣà ọkọ rẹ̀.
اختيار الزوجة الصالحة والزوج الصالح هو الخطوة الأولى للتربية السليمة.
Wọ́n ní kọkùnrin ó ṣẹ̀ṣà ìyàwó rẹ̀, kóbìnrin náà ṣẹ̀ṣà ọkọ rẹ̀, òun gangan náà ni ìgbésẹ̀ àkọ́kọ́ ọ̀nà pa abẹ́ tọ́mọ nínú tọ́mọ tọ́ lálàáfíà pàǹfọmọ níwọ̀ rẹ̀, òun gan ni ìgbésẹ̀ àkọ́kọ́ náà.
وتعرفون ذلك بقوله صلى الله عليه وسلم.
Àwọn àfáà aláàdédé sọ ilé àmọ́ ilé látara ń tánàbí ẹ̀sìlá ń sọ ọ̀rọ̀ ànábì ló jẹ́ àmọ̀ pé kásẹ̀sà ọkọ rẹ̀, kásẹ̀sà ìyàwó rẹ̀, òun ní ìgbésẹ̀ àkọ́kọ́ ọ̀nà pàǹtọ́mọ náà.
إذا أتاكم من ترضون دينه وخلقه فزوجوه.
Ànábì ẹ̀sìlá ní bẹ́ẹ̀ nìkan bá wá bá yín, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ́ ń fọmọ lọ́kọ, bẹ́ẹ̀ nìkan bá wá bá yín tó ló ń fẹ́ fi ọmọ yín, ẹ̀sìn rẹ̀ dáa, ìwà rẹ̀ dáa, kí ló sùnwọ̀n tá a fi mọ̀ pẹ́sìn rẹ̀ dáa? Kò sínú àwọn aláṣejù, kọ̀dẹ̀ sínú àwọn aláṣe ètò, ẹ̀sìn ẹ̀ balance, ó tún wá níwọ̀ ọmọlúàbí. Ànábì ẹ̀sìlá ní fàṣàwìjù, ó ní ẹ fọmọ fún un.
وقوله صلى الله عليه وسلم.
Wọ́n ní torí ọ̀rọ̀ tánàbí ẹ̀sìlá tó sọ nínú àdìsí míì pé
فاظفر بذات الدين.
ó ní gbogbo àtẹ́ bá fẹ́ yàwó àbẹ́ fẹ́ kọ, ẹ̀sìn ní kẹ́ ẹ kó léyà.
تربت يدك.
Ọwọ́ yín ọ̀gá ẹ̀rí nǹkan múnu ẹ̀kú ẹ̀sìn léyà. Òun náà ní pé ọmọ mi lónìí, ìpìlẹ̀ lọ́rọ̀ rẹ ti wọ́ o. Ayòbá ní amókun ẹrù ẹ wọ́, olókèlè wò ní ẹwòsàlẹ̀. Bàbá jákujáku àti ìyá jákujáku, àwọn abimọ bó lọ́mọ ti ya dáadáa. Ayòbá ní bọ́mọ ọjọ́ ṣòkòtò yóò jọ kíjì pa. Tẹ bá wo ẹlòmíì ní, tẹ bá wo ẹlòmíì, ẹ ti rí pé ìpìlẹ̀ lọ́rọ̀ rẹ ti wọ́. Àbí bàbá tí ń fa gbófù, Tí ọ̀dọ́ lọ mọ̀, ó kìyà onípàrágà mọ́lẹ̀. Tí ìyá náà ọ̀dọ́ lọ mọ̀, irú ọmọ wo lẹ fẹ́ kí wọ́n bí? Irú ọmọ wo lẹ fẹ́ kí wọ́n bí? Òun náà ni pé ẹ̀tọ́ tá fún ọmọ wa, lára ẹ̀tọ́ tó jẹ́ tó àkọ́kọ́ ni pé kọkùnrin ó ṣẹ̀ṣà àyá tí ó bímọ fún un, kóbìnrin náà ṣẹ̀ṣà ọkùnrin tí ó dàtọ̀ sára àwọn kí wọ́n lè bá bí èso rẹ̀ tí ó jẹ́ ọmọ ọ̀dọ̀nà fún wa.
قال رسول الله صلى الله عليه وسلم.
Ànábì Ìsìlámù sọ nínú àdìsí mi.
إياكم وخضراء الدمن.
Ànábì Ìsìlámù ló dọwọ́ yín o pẹ̀lú ẹ̀fọ́rí àtàn o. Ẹ ṣọ́ra, ẹ má jẹ́ ẹ̀fọ́rí àtàn o.
قالوا وما خضراء الدمن؟
Àwọn sábẹ́lẹ̀ wo tó ní ẹ̀fọ́rí àtàn ìwò òjí sí Ọlọ́run?
قال المرأة الحسناء في المنبت السوء.
Ànábì Ìsìlámù ní obìnrin tó yáàyè débi tá a bá wò báyìí, ó yáàyè gan. Àwa wo àwọn tó bí èèyàn gbólóbi. Ìtẹ́lómi sìn wá káàkiri nù. Ọ̀wáyàwó ní ìsìn kó ní ẹ bá àwọn obìnrin tó bá lẹ́sìn dáadáa o. Obìnrin tó fáyìn gan, wọn ní ọmọ fẹ́yàwó tó fáyìn wọn, ṣùgbọ́n wo ẹ̀sìn mọ́lá. Ìwọ ọkùnrin, ìwọ obìnrin náà wo ẹ̀sìn mọ́kùnrin la. Ee, tó yẹ pé nínú àwọn ọmọ wa náà látúbọ̀ tán wá o. Ẹ̀yin bàbá tẹ̀ ń fọmọ lọ́kọ, ẹ̀gbọ́n tá níbẹ̀ sílẹ̀ sọ. Wọ́n ní tẹ́ bá rẹ̀ ń tẹ̀sìn rẹ̀ dáa tí ìwà rẹ̀ dáa ní kẹ́ ẹ fọmọ fún. Ìwọ obìnrin mọ̀ wo tó wó. Ìdánibẹ̀ sílá ní kó wo ní kó wo. Kò yí ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì pé tó bá ń dọjọ́ iwájú tí bàbá àtìyá ń dàgbà, ẹwà tí máa wù téèyàn máa wò mọ́bìnrin láàgan lọmọ tó bá bí fún yàn. Kò yọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì. Kọ̀dẹ̀ yọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì náà. Tó bá dé stéèjì kan, tó bá ń wọ ọmọ tí obìnrin bí fún ọ, wàláhì ò ní rí mistake kankan mọ́. Bí ọmọ tí ìyàwó mi bí fún mi lọ́wọ́ Al-Kùránì sórí báyìí, nẹ́ńdò mẹ́nu káàkiri. Ọmọ tí ìyàwó mi bí fún mi lóhùn èdè overall student láàrin ẹgbẹ́ rẹ̀ ní school. Kódà o ò tiẹ̀ ní rí àléébù ìyá rẹ̀ mọ́. Ìyá rẹ̀ bá burẹ́wà, ò tiẹ̀ ní rí kó burẹ́wà mẹ́nu rẹ̀ ọmọ dùn ní pé obìnrin ló bí ọmọ àlùbáríkà báyìí tí wọ́n ń sẹ̀sì tí wọ́n ń kírun. Ṣùgbọ́n ní ìsìn bàbá ń dàgbà àtìyá ń dàgbà, bóyá obìnrin jọ tán fẹ́ra wọn, ẹwà yìí pọ̀, ṣùgbọ́n obìnrin ẹ̀fọ́rí àtọ̀tá níbẹ̀ sílá sọ ni, ẹ̀yìn abú ni wọ́n bí. Àbúrò ara tiẹ̀ náà ló produce yẹn mọ́. Àwọn ọmọ wa ń ya mugbó, wọ́n ya yàkuyà, wọ́n kó bẹ káàkiri. Jojúmọ́ bàbá ń pò yí police station. Ọmọ yìí ló jẹ́ bàbá ọmọ ọgbẹ́ wọn. Kódà bí ìyàwó ń bá tiẹ̀ ń gbẹnu bàbá mi tó fẹ́ kì sí bàbá pé ó máa ẹ̀ lọ fà á gbẹnu burúkú ẹ kú o. Kábíyèsí Ọlọ́run. Bàbá ò ní fẹ́ kì sí ẹ̀ mọ́, kò ní lọ́ọ̀fù ẹ̀ mọ́. Yóò tún máa regret pé kí ló sún mi pàdé irú ẹ̀ gan láyé. Ọ̀sán ọmọ rẹ̀ nù bàn. Ìfẹ́ yóò kù lẹ́mìí bàbá yẹ pé kí ni gan, kí lẹ, kí láǹfààní, kí lórí tá a dẹ̀ rí lára rẹ̀ gan. Ọmọ ẹ ló gbé ọmọ police station. Ọmọ ẹ ló jẹ́ àdọ́gbẹ̀ ẹ̀wọ̀n rí. Subhanallah. Ìyẹn ló jẹ́ pé ìwọ́tọ̀ ọjọ́kùnrin náà ló jẹ́ pé àwọn àìsàn ṣe yìí yóò ṣàǹfààní pọ̀ fáwọn tó ẹsẹ̀ fẹ́ pilẹ̀ ẹbí gan jà àwọn tó ti wọnú ẹ̀ lọ. Wọ́n tó ti wọnú ẹ̀ náà tiẹ̀ látúnṣe o. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa rí fóbìnrin míì náà gbá mi náà dé pé tó náà bá lọ̀ fún ọkùnrin kan, bóyá torí owó ló fi fẹ́, torí ipò kan ló fi fẹ́. Ọkùnrin yìí sẹ́ni Ọlọ́run, obìnrin sì jẹ́ ni Ọlọ́run ọba. Ṣùgbọ́n àtọ̀ jagbajàgba ni wọ́n dà sí láa tí wọ́n produce ọmọ abú. Kódà ọjọ́ mi tọkọ ẹ̀ bá tó sọ pé wò mo tiẹ̀ tó ti bọ́ ra mọ́tò mi mà ìdí, mo ti ra mọ́tò mi fún ẹ, kódà mo ti bọ́ ra lẹ́nu ẹ wo ẹni ẹ̀ fọkọ lẹ́jàre. Inú yẹn náà máa bàjẹ́ pé kí làtúbọ̀ tán mi. Ẹ̀wọ̀n ọmọ tí mo bí fọkùnrin. Bóyá àgbà tó náà kó sí tó wọlé sí lórí bí èèyàn kó lọkùnrin tó wá sí lọ́wọ́ yìí, ṣùgbọ́n sẹ̀mọ̀kọ́rọ̀ ìgbádùn ayé. A ò pé tó, òkè, a sì ń olówó náà, òkè, olówó náà, ìyẹn níwò nípìnlẹ̀. Ó ti rí pálábúrú èèyàn ni. Yọ kọfọ̀ láàrin òru, ó ní nǹkan tí yanu sí àrà iṣẹ́ ẹkú ní ṣe. Ṣùgbọ́n fẹ́ owó jẹ́ kó gba tiẹ̀ nípìnlẹ̀. Ọjọ́ alẹ́ lóbìnrin tó wá mọ̀ pé òun ṣàgbákò. Ó lè ti wá léètì.
Lẹ́ẹ̀pàdà ìgbégbé ìyàwó mi ń dàrú tóbi ní padà, ah, I can't continue, I can't continue, I can't continue, kò yẹ kí n wà lábẹ́ eléyìí máa ó lè ti mi mẹ́ta mẹ́rin síbẹ̀. Tó náà máa pé wàtúbọ̀ tán rí òsì fò níbí, àmọ́ àbànújẹ́ níbí kalẹ̀ ńbẹ̀. Yẹn ló fi jẹ́ pé ọmọ mi ń bẹ àkótó dáyé làwọn òbí ẹ̀ ti jàǹbá rẹ̀ níbi ẹ̀tọ́. Pé táǹpè ní heredity ọlágbára púpọ̀ o. Àdámọ́ ọlágbára o. Bí bàbá àti ìyá bá ti lọ ọmọ wọn ò rí, kò sí ìyẹn ò sínú fọ́tò. Tí pátọ̀ méjì tó bá pàdé, bátọ̀ yìí bá ti yí ní tó máa túmọ̀ sí tí ó produce. Ẹbẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ máa rọ́mọ mi lónìí tó yí pé ní ìsìn ẹ̀ máa rí pé bó ló ti wá ń ṣe tí ń sẹ̀ tí ń ṣe báyìí, àwọn tó bí àwọn ẹlẹ́sìn ni. Wọ́n lóyún ẹ pẹ̀lú àsìkiri, pẹ̀lú pé wọ́n ń ṣèbádà náà lóyún ẹ. Alàgbà bá dẹ̀ síwájú àfà.
الثاني الدعاء بأن يرزقه الله ذرية صالحة.
Wọ́n lára ẹ̀tọ́ tààtún fún ọmọ ni pé lẹ́yìn tí bàbá àti ìyá bá jẹ́ni tán, ká tó wá máa ṣàdúrà ọmọ rẹ̀, ká máa ṣàdúrà ọmọ rẹ̀. Ọmọ mi ń bẹ kan ò pé ìrìn àjò rẹ̀ ń yá ni o, pé láàrin ẹgbẹ́ rẹ̀ tiẹ̀ ń yàtọ̀. Gbogbo ń tọ́ bá dáwọ́lé ní yọrí, gbogbo ń tàbí táwọn yẹn bá fèlè ní páàsì, ọmọ àfàdúrà bí ni kò ì dáyé tàdúrà lè pọ̀ lórí ẹ. Àwọn àfáà ní.
وهذا قبل أن يرزق بالأولاد.
Wọ́n ní kí èèyàn máa, kí bàbá àti ọmọ ṣàdúrà kalẹ̀ kan tó bímọ gangan, ara máa ń fọmọ lẹ́tọ̀ọ́ ni.
رب هب لي من الصالحين.
Wọ́n ní ká máa sọ pé rọ́bì àbùlí mínà sọ̀lì, Ọlọ́run fún mi lọ́mọ rè, fún mi lọ́mọ rè, àti irú àwọn àdúrà náà tá a ti ṣe ní wàásù kọjá táwọn ànábì ọlọ́mọ ń sọ. Pé rọ́bì àbùlí dùríyàtà ń tọ̀ yíbàtàn tánábì Zakariya sí, ọmọ àdùnnú ní kó fún mi. Ara pa àfọmọ ní ẹ̀tọ́ nìyẹn o. Lè jẹ́ pé mọ́ọ̀sì lára ọmọ mi, mọ́ọ̀sì lára ọmọ mi, ọmọ jọmọ lọ, wọ́n dẹ̀ bí adájúra wa lọ. Sọmọdé pé bàbá àtìyá sàlùwàlá wọn sináfìlà, wọn bẹ lọ́n kó tó súnmọ́ra wọn. Ọlọ́run wò abẹ̀wò pẹ̀lú àjọṣepọ̀ tá a fẹ́ ṣe, tọ́ba bá sámi sí bá jẹ́ ọjọ́ máa dùn náà, wọ́n bẹ lọ́n wọn ṣàdúrà kan tó lóyún kan tó súnmọ́ra wọn. Sábẹ́ fi wé ọmọdé pé bàbá àtìyá ẹ̀sẹ̀ náà ṣẹ̀ tán, bàbá tí ó kó lè dé, àbí bí ó ti lọ pààyàn lẹ́kún jáyé ayákílá ni, àbí iṣẹ́ ẹbọ kan lọ́sẹ̀ṣẹ̀ tán, ìlòkulò kan ló lò tán. Ìyá náà rí ní ìsìn, ìyá náà ti patí dé ní ó ti jójójójójó ń patí. Iṣẹ́ ẹbú kan ìyá náà ṣe tán ni wọ́n tó kíra mọ́ mọ́lẹ̀ lálẹ́ ẹjọ́ náà, kí náà fẹ́ fi bí. Àyè bàbá àtìyá tí wọ́n gbéra wọn ṣépè kán tó súnmọ́ra wọn, nǹkan ṣẹlẹ̀ láyé. Ló jẹ́ pàwọn afẹ́ mọ́jà sinmi pẹ̀lú wáàsí, orílẹ̀ ti bàjẹ́ o. Obìnrin kan sọ níjọ́ kan, ó ní ọkọ òun kò múnú òun dùn, àbí kọ́kàn máa gun mọ́lẹ̀ náà ni. Ọ̀sẹ̀ tó lórí òun, ó lóyún tẹ́ fẹ́ gbà fún oníṣùgbọ́n gbọ́ bá ga lọ́rùn, ńgbẹ̀mí ọba bọ́ túláàsì ni ó ní yóò ga lọ́rùn báyìí. Ó ní gbẹ̀mí wọn bà bọ́ yóò rẹ̀ ń wẹ̀sì kábíyèsí Ọlọ́run. Ẹjọ́ sẹ́rù ọmọ tí ọkọ gàyà lọ́rùn, tẹ̀gbẹ́ ìyá tó gà lọ́rùn yìí kò fún lóúnjẹ o. Obìnrin sọ Ọlọ́run jọ́nà rẹ̀ sunkún. Sẹ́rù ọkùnrin irú ìyàwó tí ìyá tó ń gà lọ́rùn bẹ́ẹ̀ tẹ́ pé ń fẹ̀mí sépè lábẹ́nú, ó lọ́wọ́ sáṣe tó ṣe kọ́ ọmọ pa wọn. Kábíyèsí ọlọ́ọ̀ba, ẹjọ́ irú ọmọ bẹ́ẹ̀ sí ọ̀yà dáadáa. Òun náà ni pé wọ́n nínú ọ̀nà tá à ń gbà fọmọ lẹ́tọ̀ọ́ kó tó délé ayé ni pé ká ṣàdúà. Lẹ́yìn tí bàbá bá jẹ́ ní eré, tí ìyá jẹ́ ní eré, ká tún ṣàdúà ká tó bímọ náà, ká máa bẹ lọ́wọ́ bá.
نعم. الثانية، الثالثة.
Ẹlẹ́ẹ̀kẹta.
التسمية عند الجماع بالحديث.
Wọ́n ní lára pé a tún ń fún ọmọ lẹ́tọ̀ọ́, òun náà ni pé ká tó súnmọ́ ìyá rẹ̀ gangan, ká bẹ lọ́hùn ọba, ká ṣàdúrà pé a fẹ́ súnmọ́ ìyá. Sẹ́ńpẹ́ ní kọ́kọ́ sọ síwájú ẹ, kò jẹ́ pé gbogbo ìgbà, kò jẹ́ pé dandan a fẹ́ súnmọ́ ìyá gan nìyẹn. Kọjá gbogbo àkàlà tiẹ̀ ṣàdúrà, àsúnmọ́ra wa, àsúnmọ́ra wa, kọjá pé à ń sàn bẹ lọ́hùn. Ọlọmọtọ́ ọba fún wa, jọjọ máa dùn, jọjọ máa rè. Àwa là tó fẹ́ súnmọ́ ìyá ọmọ gangan, àtún wá ṣe àdúrà.
لقول النبي صلى الله عليه وسلم.
Torí ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba tó sọ báyìí pé.
لو أن أحدكم إذا أراد أن يأتي أهله قال.
Ànábì ẹ̀sìlá ní tó bá jẹ́ pé nìkọ̀ọ̀kan yín gbà tó bá fẹ́ sún mọ́ ara ilé rẹ̀, ó wá sọ báyìí pé.
بسم الله اللهم.
Ó wá sọ pé bísímìláì pẹ̀lú orúkọ Ọlọ́run ọba o.
اللهم.
Ọlọ́run ọba mi o.
جنبنا الشيطان.
Báni lé èṣù jìnnà sí èmi àtìyàwó mi.
وجنب الشيطان ما رزقتنا.
Ọmọ tá a bá tún fẹ́ bí náà, bá ní lé èṣù jìnnà sí.
فإن قدر بينهما في ذلك ولد.
Ànábì ẹ̀sìlá ní tọ́lọ́mbà yìí kádàrá pẹ̀lú àjọṣepọ̀ bẹ́ẹ̀ ó di ọmọ.
لن يضر ذلك الولد الشيطان أبدا.
Ànábì ẹ̀sìlá ní irú ọmọ tí yẹn bá gbọ̀nà bẹ́ẹ̀ bí, èṣù ò ní lágbára lórí ẹ̀ abàdà títí láéláé. Ìtumọ̀ ẹ̀ náà ló jẹ́ pé tí mùsùlùmí bá lágbòye ẹ̀sìn, ò lè bí emèrè. Kí lè mèrè fẹ́ wá dọ́dọ̀ rẹ? Ṣe bẹ́ẹ̀ emèrè àtẹmèrè àtọ́sọ́ àtàjẹ́ àti babaláwo àti lẹ́bọ̀lóògùn àtàfọ́njálàbí àti gbogbo wòlíì èké ṣe bọ́mọlẹ́yìn èṣù ni wọ́n. Ọlọ́wà ní ọ̀gá wọn gangan èṣù tí ó ràn wọn pé ẹ lọ́ máa dọmọ láàmú. Tẹ́ ẹ bá ṣe àsìkáàrù yìí, èṣù ní dọ̀dọ̀ mọ́ náà. Yẹn ni wà ní mùsùlùmí àárọ̀ ìkó ọ̀tọ̀ ọba ẹ̀kọ́ ní Islam ọgọ̀ Ọlọ́run lọ́lọ́ ọgọ̀ kìí sèmi gbogbo ẹ o. Mo máa yà yẹ wá nu sọ́ọ̀tù tó mọ sọ́ọ̀tù bákọ́rà ní àárọ̀ yìí tọ́lọ́ ní wà máa ń yẹ́rí gàba mi láti Ibrahim.
إلا من سفه نفسه.
Ọlọ́lẹ́nì kò ní sẹ́ríkò ní ojú ọ̀nà babaláwa Nábì Ibrahim.
يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه.
Ọlọ́lẹ́nìkan kò ní sẹ́ríkò níbi ojú ọ̀nà babaláwa Nábì Ibrahim alayhi salam, àfẹ́ bá gọ̀ òfúl ni tó pé ìgbàlà tó rí nínú Islam ò lè rí bòmí pẹ̀lú ọ̀rọ̀ tá a mú wáyé ní ìsìn ò lè bí emèrè bó ló ti bí emèrè. Ẹlẹ́sìn mi ní ọmọ bí èrè, mùsùlùmí ò lè bí emèrè. Ìyẹn ló fi jẹ́ pé gbogbo bàbá àtìyá tí ọba ṣe irú àdúrà ẹ̀kọ́ tó súnmọ́ ìyàwó ẹ̀, ọjà ń ba ọmọ kọ́mọ tó dáyé. Ọmọ mi wà délé ayé, àlùjànnú ọmọ dà láàmú, kò ní gbọ́rọ̀. Gbogbo bí ẹ bá ń darí ẹ̀ síbi dáadáa, kò ní ṣe dáadáa, ẹ̀ kì í so náà. Níjọ́ tí bàbá rẹ̀ súnmọ́ ìyá rẹ̀ mú ìyá rẹ̀, àtọ̀ méjì lọ́pàdé. Bàbá rẹ̀ ò lè sùn jìnnà. Bí bàbá ti dàtọ̀ sí ìyá rẹ̀ la tó dìde gá ọba ìlà àlùjànnú náà mú ìyá rẹ̀ gùn. Àlùjànnú èṣù náà dàtọ̀ sí ìyá rẹ̀ la, àtọ̀ méjì pàdé. Ẹnjọ́ mi yóò hùwà bí èèyàn gidi. Ẹnjọ́ mi wá ní àtẹ̀ tí òun náà tún ní tí torí ń báyìí báyìí. Alẹ́ bórí lé lónìí ni o, ẹ bórí lé lónìí ni o. Ẹnjọ́ tó lẹ bórí lé yẹn ní ìsìn, ó wù èèyàn nù. Ẹnjọ́ tẹ̀ bá bórí lé, ọbẹ̀ hùwà bàbá rẹ̀ àlùjànnú nù. Ní ọba máa gbóbẹ lọ, ní ọba sáda lọ, ọmọ ní ọlọmọ ṣàánú ọmọ Aláàjì mọ́ ní ìjà Aláàjì ṣàdúrà kó tó súnmọ́ ìyá rẹ̀. Òun náà ní pé Islam dáa púpọ̀. Ẹ̀tọ́ tá a fún ọmọ kọ́mọ tó délé ayé ni ló ti bẹ̀rẹ̀. Ẹ wá lè rí gbogbo tá à ń sọ nínú ẹ̀sìn mi bí ọ̀jẹ̀ ní Islam. Ìlànà sọ pé tó ìwọ tó bá sí Islam tó bá ní òrí gbàlà ò ní mọ̀ ní aláìmọ̀kan ní ọ ni. Aláìmọ̀kan ní ọ ni. Àwọn ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ lónìí yóò ṣe pàtàkì púpọ̀. Tó bá fẹ́yàwó, ẹ̀sìn ní kó wo. Má wo ẹwà Ọlọ́run ní kí o sunkún lọ́jọ́ alẹ́ o. Tí obìnrin náà bá ní ọkọ, ẹ̀sìn ní kó wò. Tó bá ìwọ owó tí ń pé ẹranko ọkùnrin ní ń dàtọ̀ sí ọlá, ò lè bímọ tí ó dùn ọ́nú bẹ̀ o. Ìwọ ọkùnrin náà tó bá lọ ń dàtọ̀ rẹ sí ọ̀dọ̀ ẹranko obìnrin, ò lè bímọ tí ó múnú rẹ dùn fún ọ o. Ẹ̀já bẹ̀rù Ọlọ́run ọba o. Ìyẹn ló fi jẹ́ pé ibi ọ̀rọ̀ kálukú bá gúnlẹ̀ sí, má bílèmù ẹnìkan, orí ara rẹ ní kó bílèmù. Tí sábà pé kí ni onífẹ̀ẹ́ nú èèyàn lọ́pọ̀lọpọ̀ èèyàn lónìí. Ọlọ́ní fẹ́sẹ̀ ọlọ́lá díkìrín kòtò làtàlà tí ọba yẹ máa bí àwọn onímọ̀. Òun náà ni pé inú ẹ̀tọ́ tí a fún ọmọ wa, tá a sọ pé à ń fọmọ lẹ́tọ̀ọ́ àṣàbòsí rẹ̀ ni pé kó tó délé ayé ni. Ìwọ tó jẹ́ ọkùnrin tó bá ti ṣẹ̀ṣà obìnrin rí, ó ṣàbòsí ọmọ rẹ̀. Ìwọ tó bá jẹ́ obìnrin tó bá ṣẹ̀ṣà ọkọ rẹ̀ tó lẹ́sìn tẹ̀sìn dùn la, ó ṣàbòsí ọmọ rẹ̀. Ìwọ bàbá, ìwọ ìyá tó ọmọ ṣàdúrà lórí ọmọ rẹ̀, ó ṣàbòsí ọmọ rẹ̀. Kódà ìwọ tó bá ń gbọ́rọ̀ mi lónìí tó pé ọmọ rẹ̀ ń bọ̀ ọ́nú jẹ́, bẹ̀rẹ̀ àdúrà máa ṣàdúrà. Ọ̀rọ̀ bọ́ ọmọ ọmọlọlé ológun àbí tó àbá ọmọ ọmọlọlé aláàfáà bí ọ̀rọ̀ mi ọmọ wá yé wa o, kọ̀mọ̀ wá yé wa o, ìwọ fúnra rẹ̀ náà ní kó ọmọ ṣàdúrà. Òun náà ni pé Abẹ́lẹ̀ ọba àlekè ọlá, ibi tá a dòó sí ní òní rè ní ọ̀bẹ kọ́rọ̀ yọ ọmọ agùn pọ̀. Èyí tá a mú lónìí nínú ẹ̀tọ́ tí a fún ọmọ tá a là ń fọmọ wa lẹ́tọ̀ọ́ bá àṣàbòsí ẹ̀ ní pé ẹ̀tọ́ kó tó délé ayé gan. Sọ wá rí wọ́n tó wá ń gbọ́rọ̀ mi tó yẹ pé ọba ara rẹ pé bàbá àti ìyá rẹ dáa kú oríire. Máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Tí ká àwọn kankan bẹ tó yẹ pé kò sí dọ́gbọ́n sí. Àwọn bàbá Yorùbá ní ìyá ò sí pààrọ̀. Mo ṣe ní wáàsí báyìí níjọ́ kan níjọ́ kan, mo ṣe wáàsí náà, arákùnrin kan bírọ́dà náà dẹ̀ sọ. Mo dẹ̀ parí wáàsí, ó ní SARS, ó ní wàláì bàbá ńlá mújírímù hánà ní dáàdì òun kábíyèsí ọlọ́ọ̀bá. Kọ́lọ́ọ̀bá tí wọ́n mọ̀ sọ̀rọ̀ báyìí ní gbangba, ó ní pẹ̀lú àwọn tẹ́ ẹ̀ka níròyìn mújírímù yìí, àwọn ọ̀daràn ìyẹn yìí, ó ní ha nàmbà wà nù wọn ni bàbá wọn. Ọlọ́mọ alẹ́ ọlá bàbá wọn nílùú àwọn onísùnkò orí tẹ̀sí kan ro gbogbo wà jákújákú. Kábíyèsí ọlọ́ọ̀bá. Kọ̀dẹ̀ sí pààrọ̀ bí ọba jẹ́ lọ́sọ̀ nísìn. Ìwọ tó bá wá rí ẹni rẹ bí ọ, yìí sọ̀rọ̀ pẹ́ ní sọ̀rọ̀ owó là ń sọ o. Àwọn tẹ̀sí dùn ni wọ́n bí ọ ní bàbá àtìyá kú oríire. Máa bá rẹ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ọ̀ba. Ìsábà pé kí ni ìjẹ́nire yẹn máa hàn nù gbèsè ayé rẹ̀. Ẹ̀ tó bá jẹ́ pé kò rẹ níbi kò sọ́gbọ̀n tí ìbá jẹ́ pàánù ọlọ́ba lè pa bá ẹ̀rẹ́dìtì yẹn yóò máa hàn nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìyẹn ló fi jẹ́ pẹ̀lú mẹ́rin náà nìkan bó ti gba súnà tó ló ń gbẹ̀sìn tó ìwà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ àdámà àjẹbí yẹ tí wọ́n fi bí àtọ̀ tí wọ́n fi bí yẹ yóò tó máa hàn nù wà rí pé pẹ̀lú bí irun gbọ̀nsẹ̀ tó yìí tó ṣòkòtò délé ìwọ ló tó ń ṣe báyà ìpìlẹ̀ ni. Ìpìlẹ̀ yóò máa hàn nínú ara rẹ̀ pé bàbá tó bí máa dànkarú ní o, èèyàn oníjàgbọ́n ní o, yóò máa hàn nínú ẹ̀jẹ̀ rẹ̀. Àwọn èèyàn máa rò pé àbí ẹ̀sìn ló ní kó máa ṣe bẹ́ẹ̀ ni pé àbí súnà ni, kò ní mọ̀ pé àìní bíbí ìpìlẹ̀ yẹn ní ìdálàmú. Àbẹ̀lẹ̀ ọba àlejò ọlámọ́sẹ̀ síjú àní òwá, àbẹ̀lẹ̀ ọmọsẹ̀ síjú àní òwá, àbẹ̀lẹ̀ gbogbo àwọn tó fẹ́ ìpìlẹ̀ ẹbí tó ń gbọ́rú ọ̀rọ̀ yìí, ọlọ́njọ́ ọ̀rọ̀ náà sí wọn láǹfààní, ọlọ́njẹ́ kún lè mú lò, ọlọ́njẹ́ ó sí wọn láǹfààní. Àbẹ̀lẹ̀ ọgbà àwọn tó jẹ́ tá a rí àwọn ẹni bí wa tán bàbá àti ìyá wa tí wọ́n ṣe é tọ́ka sí pé tó ẹlẹ́sìn ni wọ́n, àbára orí pẹ́lọ́dọ̀ Ọlọ́run ba. Àbẹ̀lẹ̀ ọba bá ní sàwọn òbí náà lẹ́sàn olóore. Àwọn abẹ náà gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí bẹ́ẹ̀ lómi bá ń gbọ́ yóò mọ sunkún ni. Tó bá wo ìyàwó rẹ̀ yóò mọ sunkún ni pé ìjọ òun ò ṣe mistake. Tó bá wo ọkọ rẹ̀ yóò mọ sunkún ni pé ìjọ òun ò ṣẹ̀ṣẹ̀ gbé. Ọlátúnṣe o, kò sí ní ọlátúnṣe. Ẹ máa àwọn ọ̀rọ̀ tá à ń sọ yẹn máa mú lò. Tẹ bá ti ń lo wáàsí tẹ yí padà, Ọlọ́run ó ìgbésí ayé padà. Ìwọ tó ọjí àti pé ní ìṣèlú tẹ̀sán rò bẹ̀ sí mọ́ ìtọ́ Ọlọ́run ọba, kí bàbá náà mọ ìtọ́ Ọlọ́run ọba. Ẹ wá túbá lórí jẹ́gàjẹ̀gà tẹ́ ẹ ti ṣe é rí i pé àwọn ọmọ yín ó padà yá dáadáa. Bẹ́ẹ̀ bá tún bí ìtẹ́ bá padà tó ń bí náà yóò tún yá dáadáa. Àbẹ̀rẹ̀ mọ́tẹ̀ síjú àní wọ̀ ọlọ́ọ̀ba, àbẹ̀rẹ̀ mọ́jẹ̀ káàdà bó kò lè wá lórí. Allahumma inna nas'aluka imanan sadiqan wa rizqan wasi'an wa qalban khashi'an wa lisanan shakiran dhakiran wa batnan sabiran. Allahumma inna na'udhu bika min jahlil bala'i wa daraki saqai wa su'il qada'i wa samatati al-a'da'i. Aqulu qawli hadha astaghfirullaha wa lakum wa sallallahu sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Amin. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi.